Orúkọ táyé pè mí, orúkọ táyé pè mí, orúkọ táyé pè mí o, kò tẹ́ mi lọ́rùn bàbá. Orúkọ táyé pè mí, orúkọ táyé pè mí, orúkọ táyé pè mí o, kò tẹ́ mi lọ́rùn bàbá. Mo kí ìwọ olùgbọ́ mi pé kú oríire. Oore ọ̀fẹ́ àti ààbò Ọlọ́run kó wà pẹ̀lú rẹ. Gbọ́ mi, a yí orúkọ Ábúráhámù padà sí Ábúráhámù nítorí orúkọ yẹn kò fa ògo wọnú ayé rẹ̀. A yí orúkọ Jákọ́bù padà sí Ísírẹ́lì nítorí orúkọ Jákọ́bù yẹn ègún ló jẹ́ fún ayé rẹ̀. Gbọ́ mi, n ò mọ orúkọ tí ayé fi ń pè ọ́. Ṣé ìyá àgàn ni wọ́n ń pè ọ́ ni? Tàbí ìyá ìrọ́kọfẹ́? Tàbí ìyá tálákà? Tàbí bàbá àpọ́n? N ò mọ orúkọ táyé fi ń pè ọ́. Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí, ọ̀gá ògo gba ẹnu mi sọ̀rọ̀. Gbọ́ ọ̀rọ̀ àṣẹ láti ẹnu mi. Gbogbo orúkọ èyí táyé ń lò láti fi pè ọ́, tí yóò fa ògo jáde nínú ayé rẹ, tí yóò mú kó ṣoríire, mo pa á láṣẹ lórúkọ Jésù Olùgbàlà. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ wà láàyè, ọ̀run kó yí orúkọ rẹ padà lónìí. Orúkọ òkùnkùn tá a lò nínú àgbájọ òkùnkùn tá a fi ń pe ayé rẹ, tí ayé rẹ fi rí bákan náà, mo wí lónìí lórúkọ Jésù, ọ̀run kó gbé kúrò nínú ayé rẹ, ìtàn rẹ kó yí padà lórúkọ Jésù Olùgbàlà. N ò mọ òrìṣà yẹn tó ń gba epo nítorí ọ̀rọ̀ ayé rẹ, òrìṣà yẹn tó ń gba àdín dúdú nítorí ọ̀rọ̀ ayé rẹ, pé kí ọ̀rọ̀ ayé rẹ kó má ṣe lójú, kó má ṣe wúlò. Òrìṣà yẹn, ibi tí wọ́n gbé sí gangan, ó yá, iná kó sún kalẹ̀. Ṣànpọ̀nná ni tàbí Ṣàngó tàbí Olúkòso, mo pa á láṣẹ lórúkọ Jésù, iná kó sún kalẹ̀. Gbogbo ẹbọra tàbí àlùjànnú tá a fi ọ̀rọ̀ ayé rẹ lé lọ́wọ́, tí wọ́n kún ayé rẹ lójú, tí wọn ò jẹ́ kó ráàyè, mo sọ ọ́ lónìí o lórúkọ Jésù Olùgbàlà, ó yá, irú ẹbọra bẹ́ẹ̀ tàbí àlùjànnú bẹ́ẹ̀, agbára iná kó gbé wọn mẹ́. Dótà, Kórè àti Ábírámù wọlẹ̀ nígbà tí wọ́n ṣọ̀tẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. N ò mọ agbára wo ló ń ṣọ̀tẹ̀ sí ìgbéga inú ayé rẹ. N ò mọ irú aláṣẹ wo ló ń ṣọ̀tẹ̀ sí àti lu àlùyọ rẹ. Bí èyí bá rí bẹ́ẹ̀, tó bá wà lórí ilẹ̀, ó yá, ilẹ̀ kó palẹ̀ wọn mọ́ lórúkọ Jésù Olùgbàlà. Eégún onímọ̀ ìwò èyí tó ń fi ẹlòmíì ṣe ọ́ lábẹ́ àkóso àti gba ire, èyí tó ń fi ẹlòmíì ṣe ọ́ ní ìkóríta àti gba ìbùkún, mo pa á láṣẹ, irú eégún bẹ́ẹ̀, ó yá, ọ̀run kó yà ní wèrè. Gbọ́ o, gbogbo ìyá àjẹ́ tàbí màmá àjẹ́ tó ti fọwọ́ tọ́ ayé rẹ rí, tó sọ ọ́ di bí o ò ṣe fẹ́, tó sọ ọ́ di gbẹ̀wù dání láàárín àwùjọ àwọn ẹgbẹ́ rẹ, mo wí lónìí lórúkọ Jésù, irú ìyá àgbà bẹ́ẹ̀, ó yá, iná kó palẹ̀ rẹ̀ mọ́. Ọ̀rọ̀ àṣẹ jáde o láti ẹnu ẹni tá a fi rán. Mo pa á láṣẹ lórúkọ Jésù, ògo ayé rẹ tá a ti rì mọ́lẹ̀, èyí tá a gbé wọnú omi, èyí tá a gbé wọnú òkè, èyí tá a gbé lọ níwájú àwọn òrìṣà lónìí, ọwọ́ kan bẹ̀ èyí tí mo mọ̀ dájú, ọwọ́ yẹn ló gbé Pétérù jáde kúrò nínú ilé túbú, ọwọ́ yẹn ló gbé Pétérù jáde ńgbà tó rìn kiri nínú omi. Ọwọ́ yẹn kó kọjá lọ ibikíbi tí a fi ògo ayé rẹ pamọ́ sí, ó yá, ògo yẹn ọ̀run kó dá a padà, ọwọ́ yẹn kó gba ògo rẹ fún ọ. Mo pa á láṣẹ lónìí, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, tó bá lè ṣàmì àdúrà yẹn, tó síndì rẹ̀, ògo tó ti sọnù nínú ayé rẹ láti ọjọ́ tó ti pẹ́, iná kó dá a padà lórúkọ Jésù Olùgbàlà. Bíbélì wípé nǹkan méjì ni yóò dé bá àwọn tí ń gbógun tì ọ́, wọn yóò ṣòfò ọmọ, bẹ́ẹ̀ ni wọn ó sì ṣe opó. Gbogbo àwọn alágbára ayé rẹ, àwọn tó dúró lórí ilẹ̀, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọn ò sì jẹ́ kó rójú ráyè ṣe ilé ayé rẹ, lórúkọ Jésù, ìbànújẹ́ kó dé bá ayé wọn. Gbọ́, ìwọ tí a fi ọ̀rọ̀ rẹ lọ àwọn àfáà, àwọn àfáà tó jókòó lórí awọ, tí wọ́n ń kọ hàǹtú, tí wọ́n ń gbé hàǹtú wọn, tí wọ́n sì ń ṣe iṣẹ́ òkùnkùn nítorí ayé rẹ, ó yá, ìparun òjijì kó dé bá ẹni bẹ́ẹ̀. Gbogbo àfáà òkùnkùn tó ń ṣe iṣẹ́ ibi lé ọ lórí, ìparun òjijì kó dé bá ayé rẹ. Mo pa á láṣẹ lórúkọ Jésù, nítorí o ohun tí a gba ògo rẹ jáde nìyí o. Gbọ́ lórúkọ Jésù Olùgbàlà, ògo rẹ lọ́wọ́ ajúnilọ, ọ̀run kó gbà fún ọ. Ẹ̀tọ́ rẹ tá a fi ń dù ọ́ nínú ilé bàbá rẹ, nínú ìdílé ìyá rẹ, ó yá, ọ̀run kó gbà fún ọ. Yàrá ògo tí ẹnikẹ́ni ò wọ̀ rí nínú ilé tá a ti bí ọ, ó yá, kọjá lọ bẹ̀ kó o lọ ṣe rere. A kọ ìwé rẹ̀ pé ẹ lànà fún ẹni tí ń kọjá ní ìjù, ó ní já ní orúkọ rẹ̀. Bí èyí bá rí bẹ́ẹ̀, àgìjù ayé rẹ̀, ọ̀run kó lànà ń bẹ̀ lórúkọ Jésù. Bíbélì wípé Olúwa ní agbára, ó ń fa omi jáde nínú àpáta, bẹ́ẹ̀ ló sì ń la ọ̀nà nínú aginjù lórúkọ Jésù Olùgbàlà.
Omi nínú aṣálẹ̀ ayé rẹ, ọ̀run kó gbé jáde lónìí. Ah, mo sọ tẹ́lẹ̀ lónìí lórúkọ Jésù Olùgbàlà pé ayé rẹ kò tún rí bákan náà. Ọ̀rọ̀ tí mo sọ yìí kó ṣe bẹ́ẹ̀, ẹni bá takò kó fẹ̀mí ara rẹ̀ di. Ògo ni fún orúkọ Olúwa. Sẹ́ndì àdúrà yìí kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sì wà pẹ̀lú rẹ. Jésù Olúwa wa, àmín.